Dé gbẹ́mọ̀ gbẹ́mọ̀ lè débẹ̀ o, mo yìn ọ́ lógo.
Nínú ọdún tó ń lọ lọ́wọ́lọ́wọ́, àìmọye ẹni tó bẹ̀rẹ̀ tí ó parí, àìmọye ẹni tó jẹ́ pé ọ̀gọ́gun àti débi iṣẹ́ rere wọn ní kú pa wọ́n, àìmọye ẹni tó jẹ́ pé lọ́jọ́ tó débi iṣẹ́ rere o níbànújẹ́ ṣẹlẹ̀ o, àìmọye ẹni tó wà láyé gẹ́gẹ́ bí aláìsí láyé. Ní tèmi, mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo. Ibi tẹ́ sì mí dé, mi ò mọ̀ pé mo lè débẹ̀ o. Bàbá, mo yìn ọ́ lógo, mo yìn Olúwa. Let somebody shout hallelujah. Praise the Lord, church. You might be here today and you think God has not done you well. But if you are able to sit down and think through, you will know that your God is good. Think about the fact that you are not in the hospital. Think about the fact that you are not in the mortuary. Think about the fact that you have the awareness of what is going on around you. Àìmọye àwọn ènìyàn ni wọ́n wà lọ́sípítù lọ́wọ́lọ́wọ́. Ọba tí ò jẹ́ kó o gé lórí. Ọba tí ò jẹ́ kó o fọ́ lójú. Ọba tí ò jẹ́ kó o gé lápá. Ọba tí ò jẹ́ kó o gé lẹ́sẹ̀. Ọba tí ò jẹ́ kó o ya wèrè. Ọba tí ò jẹ́ kí wọ́n máa gbé ẹ dìgbàdìgbà kiri. Fi ọpẹ́ fún Ọlọ́run yẹn. Gbanigbani tí ayé ń sáyà. Is the lily of the valley, the rose of Sharon, Elohim Israel. Is the King of kings, the I am that I am, the one who was, the one who is, and the one who is to come. King over time, the king over situation, the king over happenstance, the king over circumstances. Ọba tó rìn lórí omi tí ò fara komi. Ọba tá a kò níwájú ilé ká tó tajú kó àtúntì balẹ̀ nkùlé. Ọba àwọn ọba kò kúrò lójú kan, bá a ṣe ń sáré tó iwájú la ó máa bà. Òun lọ́ba àwọn ọba, yágbóyájú ọkùnrin ogun, àtọ́fiṣẹ́ ogun rán, alágbádá iná, bàbá mi ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, olórí ogun láyé, olórí ogun lọ́run. Is the one who is worthy of our praise, the one who has all the glory in heaven and earth, the one who declare and declare and it came to pass, the King of hosts in heaven and earth. You are worthy of all our praise. Thank you, Jesus, for who you are, for whom you've been to us, for what you have done so far, for what you are doing, and for what you are yet to do.
Then sings my soul, my Savior God, to thee. How great thou art, how great thou art. Ah, then sings my soul, my Savior God, to thee. How great thou art, how great thou art.
You are highly lifted up. There is no one like you. Hallelujah. You are highly lifted up. There is no one like you. Hallelujah.
Àwọn òkè yìí gbà ní, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Yéyí Ọlọ́run tó dá wọn òkè yìí gbà ní, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n?
Ta ni wọ́n tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ọlọ́run rẹ̀.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún.
My Lord, you are good. My Lord, you are good. My Lord, you are good. You are good to me. You are good. So good.
My Lord, you are good.
So good.
My Lord, you
So, so good.
My Lord, you are good. You are good to me. You are good.
Hey, Chineke ịdị mma. Chineke ịdị mma. Chineke ịdị mma. Ịdị mma Chineke, ịdị mma Chineke.
Chineke ịdị
Yeah, ịdị mma.
Chineke ịdị mma.
Ịdị mma.
Chineke ịdị mma. Ịdị mma Chineke ịdị mma.
Ee, Olúwa ẹ dára. Atóbi tó wá dára tó ẹ dára. Olúwa mi ẹ dára. Ẹ dára sí mi, ẹ dára Olúwa.
Olúwa ẹ dára. Olúwa ẹ dára. Olúwa ẹ dára. Ẹ dára sí mi, ẹ dára.
Hey, you are the pillar that holds my life. You are the pillar that holds my life. Master Jesus, you were the pillar that holds my life. Master Jesus, you are the pillar that holds my life. Ìwọ ni pillar tó gbé mi ró.
You are the pillar that holds my life.
You are the pillar that sustains my life.
You are the pillar that holds my life.
You are the Master Jesus.
Master Jesus, you are the pillar that holds my life.
Master Jesus.
Master Jesus, you are the pillar that holds my life.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá. Ẹ̀yin ni.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ.
You are more than the father. You are more than the king. You are more than everything to me. You Are my Father. Hey.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ.
Ancient of Days, as old as you are, as old as you are, you will never change. Yeah, Ancient of Days, as old as you are, as old as you are, you will never change. Ancient of Days,
Ancient of Days, as old as you are,
as old as you are, as old as you are,
as old as you are,
you will never change.
You will never
Yet you are unchangeable changer.
Ancient of Days, as old as you are, as old as you are, you will never change.
As old as you are, Hey, Bàbá, gbọ́pẹ́ mi, gbà mo wà láyé. Bàbá, gbọ́pẹ́ mi, gbà mo wà láyé o, nítorí òkú mi kò lè yìn ọ́ o. Àní òkú mi kò lè yìn ọ́ o. Bá gbọ́pẹ́ mi, ẹ gbọ́pẹ́ mi.
Ọpẹ́ mi báwo wà láàyè.
Ẹ gbọ́pẹ́ mi, bàbá.
Ọpẹ́ mi báwo wà láàyè. Òkú mi kò lè yìn ọ́ o. Òkú mi kò lè yìn ọ́ o, Bàbá.
You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are wonderful. You are glorious. You are bigger than what people say. You are wonderful. You are glorious. You are bigger than what people say. Hey.
You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say.
You are bigger.
You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are wonderful. You are glorious. You are bigger than what people
You are so good.
You are wonderful. You are glorious. You are bigger than what people say.
Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Àní ta la bá fi ọ́ wé o? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ta la bá fi ọ́ wé?
Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba?
Ta la bá fi ọ́ wé?
Ta la bá fi ọ́ wé?
Kò sí ọ.
Ta ló lè bá ọ dọ́gba?
No, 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 no.
Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé?
Because Is no one. Ìwọ ni mo ní láyé lọ́run. Ìwọ ni mo ní. Hey, ìwọ ni mo ní lọ́run àtayé sẹ́. Ìwọ ni mo ní. Hey, Jésù, ìwọ ni mo ní. Jésù, ìwọ ni mo ní. Ìwọ ni mo ní o.
Ìwọ ni mo ní láyé lọ́run. Ìwọ ni mo ní. Ìwọ ni mo ní láyé lọ́run. Ìwọ ni mo ní.
Jésù, Jésù, eh.
Jésù, ìwọ ni mo ní. Jésù, ìwọ ni mo ní.
All I have is you in heaven and earth. All I have is you. Hey, all I have is you in heaven and earth. All I have is you. Jesus, all I have is you. Jesus, all I have is you. All I have is you.
All I have is you in heaven and earth. All I have is you.
All I have is you.
All I have is you in heaven and earth. All I have is you.
Jesus, Jesus.
Jesus, all I have is you. Jesus, all I have is you.
Be lifted up, be lifted up, oh Lord, be lifted up. Hey, for you are holy, righteous and worthy. Oh Lord, be lifted up, be lifted up.
Be lifted up, be lifted up. Oh Lord, be lifted up.
For you are holy.
For you are holy, righteous and worthy. Oh Lord, be lifted up.
Mo gbé ọ̀gá o, mo gbé ọ̀gá o, mo gbé ọ̀gá o, ọba ìgbàlà.
Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá o, ọba ìgbàlà.
Mo gbé ọ̀gá. Àní Àtàbàtúbú Ẹlẹ́dùmarè gbanigbani tí ayé ń fẹ́. Àtòfiṣẹ́ ogun rán, mo gbé ọ̀gá o, mo gbé ọ̀gá o, mo gbé ọ̀gá o, ọba ìgbàlà.
Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá o, ọba ìgbàlà.
Torí náà, nígbà tí mo wà láyé sẹ́yìn àyìn bàbá. Àní ẹni tí kò yín bàbá o.
Òkú gelete ni.
Ẹ sọ pé mo lọ́wọ́lọ́wọ́ bí oyin bàbá o.
Òkú gelete ni.
Àní mo bímọ láyé bí oyin bàbá o.
Òkú gelete ni.
Ee, ọba onílé ayọ̀ mo gbèjà. Ọba ẹlẹ́rù níyì mo gbé. Mo gbé ọ̀gá o.
Mo gbéga, mo gbéga, mo gbéga.
Mo gbàgbé ọ̀gá o.
Mo gbéga, mo gbéga, mo gbéga.
Ọba àwọn ọba.
Ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù níyì mo gbéga.
Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga o, ọlọ́lá.
Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga o, ọba ọlọ́lá.
Àní ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga o, Ọba ọlọ́lá o.
Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga o, ọba ọlọ́lá.
Àní èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára gíga láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Máa gbé ọ̀gá Olúwa o.
Èmi yóò gbé ọ̀gá.
Máa gbé ọ̀gá Olúọ̀run o.
Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá.
Ọba àwọn ọba, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Máa gbé ọ̀gá Olúwa o.
Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá.
Nítorí látọjọ́ tí mo ti rìn, ẹ o, ẹ o, mi ò rí irú Ọlọ́run èyí rí. Ẹ o, ẹ o, látọjọ́.
Látọjọ́ tí mo ti rìn. Ẹ o, ẹ o, mi ò rí irú Ọlọ́run èyí rí. Ẹ o, ẹ o.
Ṣẹ̀bẹ́yìn lọ́ba tẹ̀ ṣèlérí tẹ́ ẹ múṣẹ́ o. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, gbanigbani tí ayé ń sáyà, kábíyèsí, mi ò rí irú Ọlọ́run èyí rí o. Ẹ o, ẹ o, látọjọ́.
Látọjọ́ tí mo ti rìn. Ẹ o, ẹ o, mi ò rí irú Ọlọ́run èyí rí. Ẹ o, ẹ o.
Ó dá mi lójú, mi ò rí ọ rí o, Ọlọ́run mi, àmọ́ mo ń ríṣẹ́ rẹ. Olúwa, mi ò rí ọ rí o, Ọlọ́run mi o, àmọ́ mo ń ríṣẹ́ rẹ láyé mi. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wá. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wá. Mi ò rí ọ rí, bàbá.
Mi ò rí ọ rí o, Ọlọ́run mi, àmọ́ mo ríṣẹ́ rẹ̀.
Olúwa.
Mi ò rí ọ rí o, Ọlọ́run mi, àmọ́ mo ríṣẹ́ rẹ̀. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wá. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wá.
Nítorí bí o bá sí ti Jésù Kristi o, àní kí làbá máa wí? Bí o bá sí ti Jésù Kristi o, kí ni ilé Dáfídì ò bá máa sọ? Omi ayé ò bá ti gbé wa lọ o, ọfà ọ̀tá ò bá ti bà wá lọ́jọ́ tó ti pẹ́. Mi ò rí ọ rí o, Ọlọ́run mi o, àmọ́ mo ń ríṣẹ́ rẹ. Ee, mi ò rí ọ rí o, Ọlọ́run mi o, àmọ́ mo ń ríṣẹ́ rẹ láyé mi. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wá. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wá. Mi ò rí ọ rí, bàbá.
Mi ò rí ọ rí o, Ọlọ́run mi, àmọ́ mo ríṣẹ́ rẹ̀.
Mo ríṣẹ́ nínú ayé mi.
Mi ò rí ọ rí o, Ọlọ́run mi, àmọ́ mo ríṣẹ́ rẹ̀ láyé mi. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wá. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wá.
Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi lẹ fi dá mi sí o, bàbá Olúwa o.
Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, Kì í ṣe agbára mi, Kì í ṣe títóbi mi, lẹ́bi dá mi sí o, bàbá.
Mi mọ̀ ọ́ ṣe ká. Agbára kọ́ rárá. Igi gbígbẹ dúró tútù wó Agbára mi, kì í ṣe títóbi mi lẹ fi dá mi sí o bàbá Olúwa.
Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe.
Mímọ̀ ṣe kọ́.
Kì í ṣe agbára mi.
Agbára kọsẹ̀.
Kì í ṣe títóbi mi. Lẹ́bi dá mi sí o bàbá.
Ibi tẹ́ sì mi dé, mi ò mọ̀ pé mo lè débẹ̀ o bàbá, mo yìn ọ́ lógo, mo yìn Olúwa.
Mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́.
Mo yìn ọ́ lógo.
Ibi tẹ́ sì mi dé.
Ibi tẹ́sí mi dé. Gbẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo.
Nínú ọdún tó ń lọ lọ́wọ́lọ́wọ́, àìmọye ẹni tó bẹ̀rẹ̀ tí ó parí, àìmọye ẹni tó jẹ́ pé ọ̀gọ́gun àti débi iṣẹ́ rere wọn níkú pa wọ́n, àìmọye ẹni tó jẹ́ pé lọ́jọ́ tó débi iṣẹ́ rere o níbànújẹ́ ṣẹlẹ̀ o, àìmọye ẹni tó wà láyé gẹ́gẹ́ bí aláìsí láyé. Ní tèmi, mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo. Ibi tẹ́ sì mi dé, mi ò mọ̀ pé mo lè débẹ̀ o bàbá, mo yìn ọ́ lógo, mo yìn Olúwa.
Mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́.
Mo yìn ọ́ lógo.
Ibi tẹ́ sì mi dé.
Ibi tẹ́sí mi dé. Gbẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní o, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Oore tẹ́ ṣe láti January dé December ló mú mi mọ́pẹ́ wá.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Ọpẹ́ lórí ẹbí ọlọ́kọ̀ọ̀kan ni mo wá yìn ọ́ lé lórí.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Iṣẹ́ mi ò di iṣẹ́ oníṣẹ́, mo wá mọ̀pẹ́ wá o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Ọmọ mi ò dọmọ lọ́mọ, bàbá mi, mo máa wá yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Aláya mi ò dáyà aláya, bàbá, mo wá yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Arábìnrin, ọkọ ẹ ò dọ́kọ lọ́kọ, dúpẹ́ fún bàbá yẹn.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Torí náà, who is greater than Jehovah Lord divine o?
There is no one greater than Jehovah Lord divine.
Àníṣe, who is bigger than Jehovah Lord divine o?
There is no one bigger than Jehovah Lord divine.
Is excellent.
Excellent Jehovah, marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine.
Excellent.
Excellent Jehovah, marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine.
Àníṣe, who is awesome than Jehovah Lord divine o?
There is no one awesome than Jehovah Lord divine.
Àní, who is mightier than Jehovah Lord divine o?
There is no one mightier than Jehovah Lord divine.
Is excellent.
Excellent Jehovah, marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine.
Excellent.
Excellent Jehovah, marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine.
Lord, you are so good. Lord, you are now. Lord, you are wonderful. My Lord, you are excellent. So good.
Lord, you are so good.
You are so good.
Lord, you are nice.
You are so nice.
Lord, you are wonderful. My Lord, you are
Excellent is your name.
excellent is your name.
Jù. Mo wólẹ̀ níwájú rẹ̀, mo yìn ọ́ lógo. Mo ké Hosanna.
Mo ké o, mo ké o.
Mo ké
Sí bàbá, sí ọmọ, sí ẹ̀mí mímọ́, mo ké o.
Mo ké Hosanna.
Oh Lord of God, they are the works of men. You are the only one. There is none like you. All other God,
All other gods, they are the works of men.
they are the works of men. You are the only one.
You are the only one. There is none like you.
From the east, from the south, from the west, from the north. Ọlọ́run tó kù, Ọlọ́run kékeré, ẹ̀yin mi Ọlọ́run, ta ló dàbí rẹ? Ọlọ́dàgọ́.
All other gods, they are the works of men.
They are the works of men. You are the only one.
You are the only one. There is none like you.
Holy are you, Lord of creation. Call you Lord. Hey, worthy is your name. We worship your majesty. You are awesome God. How great thou art. You are Lord, mighty are your miracle. We stand in awe of your holy name. Lord, we bow and worship you. You are holy.
Holy are you, Lord
Of creation.
of creation. Are you Lord?
You are so worthy.
Worthy is your name.
Is your name. And we worship.
We worship your majesty.
You are awesome God.
Awesome God, how great thou art.
You are Lord.
You are Lord, mighty are your miracles. We stand in awe of your holy name.
Lord, we bow.
Lord, we bow worship you.
We bow. We bow before your throne.
Lord, we bow and worship.
We give you all our praise, Lord.
Lord, we bow and worship.
Before you. There is no one else like you. We bow.
Lord, we bow and worship you.
We bow. You are the Lord Jehovah that answered by fire. You are the Lord Jehovah that answered by fire. Hallelujah.
You are the Lord Jehovah.
We sing hallelujah.
Answered by fire.
Yes, you answered by fire.
You are the Lord Jehovah that answered by fire.
Who is the Lord that answered by fire? Who is the Lord that answered by fire? Hallelujah.
You are the Lord Jehovah.
Yes, you answered by fire.
Answered by fire.
Lord of Elijah.
You are the Lord Jehovah.
Yes, you do.
Answered by fire.
Eze ndị eze,
Ibi ego, onye na-abịa ọzọ. Ibi ego, onye dịka gị, onye dịka Chukwu, ọmalịcha, agụ na-eche mba one, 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 one.
Onye na-eme mma, lekwa ikpere m n'ala Chineke.
Ịdị mma.
Onye na-ememe mma, lekwa ikpere m n'ala.
Chineke ịdị mma.
Let somebody shout hallelujah.
Hallelujah.
Somebody shout hallelujah.
Hallelujah.
Hallelujah to the King.
Hallelujah.
Alpha and Omega.
Hallelujah.
Ancient of Days.
Hallelujah.
Igwe.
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 Ee, kpọọ ya Chineke dị mma, kpọọ ya onye obiọma.
Kpọọ ya Chineke dị mma, kpọọ ya onye obiọma.
Kpọọ ya Chineke dị mma, kpọọ ya onye obiọma.
Kpọọ ya Chineke dị mma, kpọọ ya onye obiọma.
Jesus, yeah, Jesus, yeah, Jesus, yeah, Jesus, yeah.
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 Torí náà ni kí ni màá fi sọ́ọ̀rẹ́ rẹ Olúwa.
Ọba ògo.
Àní kí ni màá fi sọ́ọ̀rẹ́ rẹ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
Ìgbà tó fà mí ń wálẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ báyọ̀ fẹ́lẹ̀ mi, ó máa yọwọ́ kọ́wọ́. Àtìgbà yìí ni mo ti ń rògo rẹ nínú ayé mi. Májó mayọ̀ máa rá bàbà fún ọ, ọba ògo.
Àní oore tí bàbá ṣe ò lójọ́ mi lójú. Oore tí bàbá ṣe ò ló yà mí lẹ́nu. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́ sà.
Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́.
Àní bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́ sà.
Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́.
Torí náà, máa fi jóyin bàbá.
Àfi jóyin ọba ògo.
Àní bàbá lè jó.
Bó bá lè jó.
Ní máa bẹ̀rẹ̀, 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 máa bẹ̀rẹ̀. Kúrú, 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 kúrú gbẹ̀gà kó gbé Jésù ga o.
Gbéga.
Gbẹ̀gà kó gbé Jésù ga o.
Gbéga.
Kúrú gbẹ̀gà kó gbé Jésù ga o.
Gbéga.
Bẹ̀rẹ̀ gbẹ̀gà kó gbé Jésù ga o.
Gbéga.
Àní everybody lift up his name.
Aya.
Everybody lift up his name.
Aya.
Oh,
Jehovah, Alpha Omega, I will lift up his name. Aya. Oh Jehovah, Alpha Omega, I will lift up his name.
Àní ìjú ẹ pàrékè f'Olúwa o.
Aya. Pareke.
Mo lè jó lórí agolo, mo lè jó lórí agolo, bí Jésù gbà mí láyé o.
Ó lè jó, ó lè jó lórí agolo. Bí Jésù gbà mí láyè, mo dúpẹ́.
Pàtẹ́wọ́ ẹ pàrékè f'Olúwa o.
Pareke.
Hey, we clap our hands in the sanctuary. We clap our hands to give you the glory. We clap our hands to give you the praise. And we will praise you for the rest of our days. Yes, we will praise you for the rest of. We sing a song.
We sing a song in the sanctuary.
We sing a song.
We sing a song to give you the glory. We sing a song.
Give you the praise, and we will praise you for the rest of our days. Yes, we will praise you for the rest of our days.
Singing Jesus.
Jesus, we give you the praise. Emmanuel, we lift up your name. Heavenly Father, come in Messiah. We will praise you for the rest of our days. Yes, we will praise you for the rest of our days.
Ó dá mi lójú, my God is a good God.
Yes, He is.
Àní Ọlọ́run mi dára o.
Báwa o.
Yeah, my God is a good God. Jájájá Jehovah ni o, ẹ̀ṣẹ̀ ọjà ni o, Jehovah ẹlẹ́lọ ni o, gbanigbani tí ayé ń sáyà, olórí ogun láyé, olórí ogun lọ́run, kábíyèsí. Ṣàgbọ́yà àṣùwọ̀ ọkùnrin ogun bìbí ni kí a tó fi iṣẹ́ ogun rán. Olórí ogun láyé, olórí ogun lọ́run, agbé ọ̀gá kábíyèsí. My God is a good God.
Yes, He is.
Alpha Omega ni o. Ẹlẹ́kùnrú ìkẹ́ o, Ẹlẹ́dùmarè ọba o. Àtẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé, ọba tí ò ní bẹ̀rẹ̀ kò lè lópin láéláé. My God is a good God.
Yes, He is.
Yeah. He lifts me up,
He lifts me up.
turns me around.
He turns me around.
Nítorí turn around yẹn, àní kò tẹ̀síwájú lọ́nà, mo ń gòkè sí i lójoojúmọ́, mo ń gbàdúrà bí mo ṣe lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, gbé mi sókè, Olúwa.
Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
We are going,
Higher,
we are going,
higher,
we are going.
Higher, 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 very great, exceedingly great.
Somebody personalize that song. Hey, sọ pé I am going,
Higher,
I am going,
higher,
I am going.
Higher, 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 very great, exceedingly great.
Lifted, I am lifted, I am lifted by your word. Above sins and sorrow, into the presence of the Lord. Are you lifted higher?
Lifted, I am lifted, I am lifted by your word.
Above sins and sorrow.
Above sins and sorrow, into the presence of the Lord.
Torí náà, ó ti gbé mi sókè, ó ti gbé mi dìde, ó ti fà mí lọ́wọ́ sókè. Mo mà ti ga ju ayé lọ, ògùn ayé mi, ó ti jẹ́ ti Jésù o, ó ti fà mí lọ́wọ́ sókè, láíláí mi ò ní jábọ́.
Ó ti gbé mi sókè, ó ti gbé mi dìde, ó ti fà mí lọ́wọ́ sókè, mo ti ga ju ayé lọ. Ògo ayé mi, ó ti jẹ́ ti Jésù, ó ti fà mí lọ́wọ́ sókè, mi ò ní jábọ́.
Bàbá ti gbé mi sókè o, mo dúró pẹ̀lú Jésù. Lọ́wọ́ ọ̀tún bàbá mi ò ní wálẹ̀ mọ́. Fọ́nrán bọ̀bọ̀ principalities and power. Ògùn ayé mi o, ó ti jẹ́ tọ́lúwa sẹ́. Ó ti gbé mi sókè, ó ti gbé mi dìde, ó ti fà mí lọ́wọ́ sókè. Mi ò ní jábọ́.
Ó ti gbé mi sókè, ó ti gbé mi dìde, ó ti fà mí lọ́wọ́ sókè, mo ti ga ju ayé lọ. Ògo ayé mi, ó ti jẹ́ ti Jésù, ó ti fà mí lọ́wọ́ sókè, mi ò ní jábọ́.
Ọ̀rẹ́ neighbor, mo ní neighbor, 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 neighbor.
Neighbor, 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 Neighbor.
Àbí bá mi níwájú, mo ti wà níwájú. Bá mi níwájú, mo ti wà níwájú. Accelerated promotion ní bàbá fi tèmi ṣe.
Mo ti wà níwájú.
Bá mi níwájú.
Bá mi níwájú, mo ti wà níwájú. Accelerated promotion bàbá fi tèmi ṣe.
Torí náà a sọ pé ibi tó lóore mi wà, wá bá mi wá. Ìgbà tó bá ti wà o, jẹ́ ká ríra wa. Ìgbà tó bá ríra o, jẹ́ kó ràn mí lọ́wọ́. Ibi tó lóore mi wà, wá bá mi wá, Olúwa.
Ibi tó lóore mi wà, wá bá mi wá. Ìgbà tó bá ti wà o, jẹ́ ká ríra. Ìgbà tá bá ríra o, jẹ́ kó ràn mí lọ́wọ́. Ibi tó lóore mi wà, wá bá mi wá.
Nítorí náà a ní destiny helper ayé mi, ẹ máa tọ̀ mí wá o.
Destiny helper ayé mi, ẹ máa tọ̀ mí wá o.
Destiny helper ayé mi, ẹ máa tọ̀ mí wá.
Destiny helper ayé mi, ẹ máa tọ̀ mí wá o.
Láti north and south ayé mi, ẹ máa tọ̀ mí wá o.
Destiny helper ayé mi, ẹ máa tọ̀ mí wá o.
The east and west, destiny helper, ẹ máa tọ̀ mí wá.
Destiny helper ayé mi, ẹ máa tọ̀ mí wá o.
Tẹ bá ti fojú kàn mí, ẹ ṣe mí lóore, ẹ máa tọ̀ mí wá o.
Destiny helper ayé mi, ẹ máa tọ̀ mí wá o.
Tẹ bá ti fetí gbọ́rọ̀ mi, ẹ máa tọ̀ mí wá o.
Destiny helper ayé mi, ẹ máa tọ̀ mí wá o.
Destiny helper láyé mi, ẹ máa tọ̀ mí wá.
Destiny helper ayé mi, ẹ máa tọ̀ mí wá o.
I am a newsmaker. I'm not just a news reader. Bàbá ti gbé mi sókè. Ó ti ṣe ìyanu láyé mi. What about you?
I am a newsmaker.
Ṣọ́dá lójú kò sọ Emphatically.
I'm not just a news reader.
Hey.
Bàbá ti gbé mi sókè. Ó ti ṣe ìyanu láyé mi.
Àníṣe, I am a newsmaker. I'm not just a news reader. Bàbá ti gbé mi sókè à. Ó ti ṣe ìyanu láyé mi. I am a newsmaker.
I am a newsmaker. I'm not just a news reader. Bàbá ti gbé mi sókè. Ó ti ṣe ìyanu láyé mi.
Torí náà, àníṣe, bá mi lókè, mo ti wà lókè.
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 Ó yá sókè, ẹ bá mi lókè o. Mo ti wà lókè o. Àní, mo ti kúrò nísàlẹ̀. Ó yá ẹ bá mi lókè o. Ó yá ẹ bá mi.
Ẹ bá mi lókè o. Mo ti wà lókè o. Mo ti kúrò nísàlẹ̀. Ó yá ẹ bá mi lókè.
Ìrẹ́kọ̀ mi, ẹ má ṣe bínú.
Èmi ló kàn, ẹ bá mi dúpẹ́.
Ọlákọ̀ mi, ẹ bá mi dúpẹ́.
Èmi ló kàn, ẹ bá mi dúpẹ́.
Promotion kọ̀ mi, ẹ má ṣe bínú.
Èmi ló kàn, ẹ má ṣe bínú.
Èmi lọ́kàn, ẹ bá mi dúpẹ́.
Èmi ló kàn, ẹ bá mi dúpẹ́.
Oyin biribiri kan mi o. Àní ohun rere ti yí kan mi o. Oyin biribiri kan mi o. Ohun rere ti yí kan mi o. Oyin biribiri.
Oyin biribiri kan mi o. Ohun rere tí yí kan mi o. Oyin biribiri kan mi o. Ohun rere tí yí kan mi o.
Torí nínú olóríire, ẹni àkọ́kọ́ ló máa jẹ́. Látòní lórí ló máa jẹ́ o. You will never be the tail again o. Oyin biribiri.
Oyin biribiri kan mi o. Ohun rere tí yí kan mi o. Oyin biribiri kan mi o. Ohun rere tí yí kan mi o.
Torí náà, who was the final say?
Jehovah has the final say.
Àní máa gbọ́, who was the final say?
Jehovah has the final say.
It was my life,
Jehovah turns my life around. Jehovah turns my life around. He makes a way where there is no way. Jehovah has the final say.
Àní I can see everything.
Turn around, turn around, turn around in my favor.
Máa yí, máa yí, máa yí, máa yí.
Turn around, turn around, turn around in my favor.
Hey. Inú tó ti kú, ẹ máa jí.
Turn around.
My Lord, you are good. My Lord, you are good. You are good to me. You are good. So good.
My Lord, you are good.
So good.
My Lord, you
So, so good.
My Lord, you are good. You are good.
My name is Bukola Shimbola, the CEO Cyber Communication Official Marketing Company for Ayanjesu Gospel Music. And in this next project, their video that is coming out, we know definitely it's going to transform life.
And this is like the day three of the video. We started from Lagos, then we moved to Ibadan, and right about now we're in Osun State. So three cities just for one album, just to give you the best. Watch out for it, the Ayanjesu video album collection. It's in your screen very soon.
Ịdị mma.
Ịdị mma Chineke.